Hi guys, it's Sophia here today and I'm gonna be teaching you the dopest move out right now, the SHAKU SHAKU. So I'm gonna be teaching you guys three different SHAKU SHAKU moves today. The first one looks like this. Your hands are crossed and your legs are shoulder width apart, and then your legs are going out, in, out, in, and your body's moving the same direction as your legs. So 1, 2, 3, 4. Your legs should look like this, like that. So that's the first one. So your hands are here, so in, out, in, out, in, out, in, out. I call this the stiff SHAKU SHAKU because you're literally like that, but your body's moving side to side to side to side, and your hands can do anything you want. I'm just doing this because that's what I do. So your hands can do whatever you want. You can do that, you can do the this, the phone, call me, you know, thing.
Kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student.
The second SHAKU SHAKU looks like this, and I feel like this is the one most people actually do. So it goes like this. So I basically need to see the side of your feet, so you need to come out like this. Basically, it's sort of similar to like this move, but you're just doing it with both legs and your body as well. Same thing, is coming outwards. So 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Double, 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 double. Your arms as well can also do anything. So 1, 2, out, out, 1, 2, out, out. This, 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 back, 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 back.
Update ya yín, oya bèbè sí àìsègò, Sangalo ìsègò, Ṣánáwọlé ìsègò, Escobar ìsègò, Toros ìsègò, Naira Marley ìsègò, Olóṣó ìsègò, Flying Nagin ìsègò ìsègò.
Final one is a bit different, but it's still SHAKU SHAKU because your arms are literally out like this, because normally when you do this, you're doing this, but your legs are going like that, and it's still stiff. Your upper body is basically stiff, and then your legs are going side to side like this.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wẹ́gbẹ̀gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wẹ́gbẹ̀gbẹ̀.
Ewé à ẹ kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀.
Darling, darling, shake your body, get gyrate. Break your body like I yeah, 'cause you get plenty boys who want party. See,